Ẹ lẹ́lẹ́ alára o, ìjà ọ̀sá ọmọ amúrin kàndọ́gbọ̀n agogo. Mo kí nílé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀. Àwítúnwí asán kan ò sí. Bọ́rẹ̀ ẹni bá jalè, ó ṣe là wí. Àwọn tí wọ́n pera wọn lọ́mọ Yorùbá, ó ṣe ní láàánú, wọn ò mọ spelling, wọn ò lè dá àkọ́tọ̀ Yorùbá kọ kọ́ dán mọ́rán. Odidi gbogbo bí Ọ̀yọ́ ṣe tóbi tó, wọ́n wá ṣe géètì, wọ́n láwọn renovate ẹ̀, wọ́n kọ orúkọ sórí ẹ̀, wọ́n tún sì kọ. Ṣé lẹ́yìn náà ò tó tìjú fún yàn? Tá a bá sì ń sọ pé Bàrìbá ló débẹ̀, Tápà ló débẹ̀, àbáwọn Fúlàní ni wọ́n ṣẹ́kù ń bẹ̀, yọ dàbí ẹni pa ń bu wọn. Wọ́n yìí ṣe ọmọ káàárọ̀ òjìrè tòótọ́, wọ́n yìí ṣe ọmọ Yorùbá tó gbọ́ Yorùbá, tó mọ Yorùbá. Àdàmọ̀dì ni wọ́n. Géètì wọn leléyìí. Ẹ̀yin náà bá ń gbójú ayọ̀ sókè, ẹjẹ́ àjọ wò ó. Géètì leléyìí. Ẹ wo àmì tí wọ́n fi sórí ẹ̀. Wọ́n dẹ̀ pé ní wọ́n pè ní the capital of capital Yorùbá ní Ọ̀yọ́. Ọ̀yọ́ sí Ọ̀yọ́ náà kọ wọn yẹn ń di capital of Yorùbá. Capital Yorùbá ní Ọ̀yọ́. Ọ̀yọ́, capital Yorùbá ní Ọ̀yọ́ dòmí. Ọ̀dà ẹ wọ́n já wá gbójú ayọ̀ sókè, ẹ wò kéwọn kí wọ́n kọ sókè yìí. Àmì wo wọ́n fi sí? V mi dòmí ní v àti pín sọ́tọ̀ nínú àkọ́tọ̀ Yorùbá báyìí, a lò papọ̀ mọ́. Tá a bá fẹ́ lò nínú àkọ́tọ̀ Yorùbá nìsín, dòmí mí òóyó òóyó ló máa padà jẹ́, kò ní jẹ́ ó ẹyọ kan mọ́. Nísìn wọ́n lo v mí òóyó. Aláàfin remídòre ló yẹ kó jẹ́, remídòre ló yẹ kó jẹ́. Ẹ wo nǹkan tán kọ: a re re mí re, aláàfin, aláàfin, aláàfin. Bó ló ṣe wá papọ̀? So eléyìí ẹ̀kọ́ mo mọ̀ pé ẹ lọ wú géètì yín padà, ẹ tún padà tún rí tàbí kẹ́ ẹ tún kọ́ nbí ẹ bá yí ara yín dénú. Gbogbo mo mọ̀ pé tìjú ńlá ló yẹ kí lè yọ jẹ́ gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Ọ̀yọ́, gbogbo ọmọ Ọ̀yọ́, pé ládùúgbò bẹ́ẹ̀ ṣe wá pọ̀ tó, kò wá sẹ́nì kankan tó mọ àkọ́tọ̀ èdè Yorùbá. Ẹ sì lédè yín là ń sọ, ẹ lọ́rọ̀ yín là ń sọ, ẹ lásọ yín là ń wọ̀, ẹ lóúnjẹ yín là ń jẹ, ẹ nílùú yín là ń lù, ẹ lásà yín là ń lò, ẹ léegun yín là ń gbé, ẹ lóró yín là ń lọ. Ìsẹ́yìn tóró ti jáde wá gan-an, wọn ò complain páwọn làwọn lóró. Gbogbo nǹkan Ọ̀yọ́, Ọ̀yọ́ ni. Ọ̀yọ́ ló ní ilé, Ọ̀yọ́ ló lẹ́gàn, Ọ̀yọ́ ló ní gbó, Ọ̀yọ́ ló lóko, Ọ̀yọ́ ló lamẹ́ríkà, Ọ̀yọ́ ló ní London, Ọ̀yọ́ ló ní Fúlàní, Ọ̀yọ́ ló ní Yorùbá. Ẹ̀yin lẹni gbogbo ẹ̀. Ẹ kọ àkọ́tọ̀ Yorùbá tì. Ṣé kò ẹ̀kọ́ jẹ́ tìjú fún yín? Now, mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí pẹ̀tùkù dédé àkókò yìí. Bẹ́ẹ̀ bá ń wo sísìn fíìmù ni ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Ilé-Ifẹ̀, ọ̀rọ̀ Aláàfin àtọ̀ọ̀ni àìgbà kàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tí ó gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ àti pàápàá bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ tán lè kán ná. Now, mo máa ń sọ fáwọn èèyàn pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwa ń sọ̀rọ̀ lé, torí wọ́n ti pín nísìn, Ilé-Ifẹ̀ bloggers, Ọ̀yọ́ bloggers, Ilé-Ifẹ̀ bloggers, Ọ̀yọ́ bloggers. Ọ̀nà wa ò papọ̀, ìṣe wa ò papọ̀. Àwa tí wọ́n tag gẹ́gẹ́ bí Ilé-Ifẹ̀ bloggers, kò sí nǹkan méjì táwa ń ṣe ju pé à ń mú ìtàn jáde, a sì ń fi ẹ̀rí gbé lẹ́sẹ̀. Ìtàn làwa ń sọ. Ṣùgbọ́n àwọn tí wọ́n kóra wọn jọ gẹ́gẹ́ bí Ọ̀yọ́ bloggers, àwọn resort sí AI picture, AI video láti tàbùkù àwọn olórí aládé wa. Àwọn resort sí post ìjà, post ọ̀tẹ̀, èpè, irọ́, èké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Because as far as I'm concerned, oríṣiríṣi picture wọ́n gbé jáde nítorí tèmi. Wọ́n náà arrest mi, wọ́n ní mo wà lákòlò DSS. Àwọn kan ló yẹ kí wọ́n arrest mi, lára wọn náà ni ó wọ́n ṣàbẹ̀rẹ̀ sí pín lórí social media káàkiri. Meanwhile, àkàndọ̀rọ̀ Awíkonko, ẹni tí ọ̀jẹ̀ gbì ní mí, mi lè kú gbì, mẹ̀yáwó, mẹ̀jẹ̀ gbèsè, mẹ̀dáràn, mẹ̀rógun ẹjọ́, mẹ̀sìlérògùn ẹjọ́. So báwọn ọmọ Ọ̀yọ́ bá kóra wọn jọ́ bì kan tó yẹ pé propaganda nìkan làwọn lè ṣíà, irọ́ ò lọ títì. Ojú ẹsẹ̀ náà láti ń jà. Gbogbo èké tí ń jáde láti ọ̀dọ̀ òǹpìtàn wọn, tí ń encourage wọn, tí ń jẹ́ kí wọ́n máa lé sán, kò mọ̀ pé òun ọba yé wọn jẹ́ ni. Mọ̀ pé àwọn náà mọ̀ pé àwọn ọba yé ara àwọn jẹ́ ni, torí tán bá mọ̀ pé yóò le tó báyìí, wọn ò ní dàmí ẹ̀ka náà. Ẹ̀já wo Lára nǹkan tí wọ́n fi ìta òun náà ni àwòrán eléyìí. Nǹkan fẹ́ kọ sí ara ẹ̀ ní òòṣà ní Àtàndá. Ní àkọ́tọ̀ èdè Yorùbá, ó méjì ló yẹ kó bẹ̀rẹ̀, dòdòdò ló yẹ kó jẹ́ òòṣà. Òòṣà ní Àtàndá re ló yẹ kí ní àárín yẹn ó jẹ́, kìí ṣe ní Àtàndá dòdòmí ló yẹ kó jẹ́. And again, capital letter ní A tó yẹ kó bẹ̀rẹ̀ Àtàndá yẹn lélẹ̀, tó túmọ̀ sí pé àwọn ọmọ tí wọ́n ń dá wàhálà sílẹ̀ yìí, wọ́n yìí ṣe ìran Yorùbá gangan. Wọn ò gbọ́ Yorùbá, wọn ò mọ Yorùbá. Kò yẹ kí wọ́n sí lórí ìtàkùn ayélujára tàbí kí wọ́n sọ pé àwọn ń gbèjà Yorùbá, àwọn ń sọ̀rọ̀ Yorùbá. Kí ni tán kọ nísìnyí? Rédò òòṣà, òòṣà ní dòmímí Àtàndá, òòṣà ní Àtàndá sónìtùmọ̀. Tá a bá wá sọ èdè Yorùbá tàbí tá a kọ èdè Yorùbá lẹ̀, tí ó bá ti lámì lórí, kò nítumọ̀ kankan. So gbogbo nǹkan tí wọ́n kọ lẹ̀ yìí kò nítumọ̀ kankan. Then ẹja tó wà wòrán yìí, ẹja tó wà wòrán yìí, ká ẹ wo nǹkan tí àwọn ọmọ Ọ̀yọ́ ń dá síra wọn lọ́rùn o. Eléyìí tó pe rẹ̀ ní aṣíwájú ọmọ Yorùbá lóòótọ́ láti rí picture ẹ̀, fídíò ẹ̀ sì ń bẹ lọ́wọ́ wa. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní, "Are you aware that at the Oshodi bus terminal in Lagos, there isn't a direct bus to Ile-Ife, just as some individual mistakenly believe that the entire 60 million Yoruba ethnic group nationwide originated from a small village called Ife in Osun State, a community that reportedly did not exist in 1934?" Ẹ rí wípé bówó ọ̀bàrún ṣe là á ràn lọ́wọ́. Báyìí ọmọ kan bá fẹ́ bàjẹ́, ẹ̀já kún lọ́wọ́ káyé ò fi bàjẹ́. Ìbéèrè táwọn kọ́ béèrè lọ́wọ́ àpọ̀dà tó kọ́ ò ní wípé nínú kòkò dúdú ńlẹ̀kọ́ funfun ti ń jáde. Tó bá pè Ilé-Ifẹ̀ ní small village, adúpẹ́ pé small village ni, ṣùgbọ́n kọ́ mọ́ gbàgbé pé bàbá kan ṣoṣo a máa bímọ 50. Bàbá kan, ó lè kúrú o, ó lè ga o, ó lè tínrín, ó lè sanra, ó lè dúdú, ó lè pupa. Yóò sì níyàwó 10, yóò níyàwó 20, òun nìkan ṣoṣo. Yóò sì bímọ rẹpẹtẹ. Ìyàwó kọ̀ọ̀kan lè bí mẹ́rin, márùn, mẹ́fà, mẹ́ta. Tá a bá wá sí wọn papọ̀, ẹnìkan ṣoṣo ó bímọ bíi 50. Ó yẹ kó mọ̀ wípé ntọ́ bá méèyàn kan láti lọ́mọ tó tó bá wọn, láti ní èèyàn kan ṣoṣo ní ìdílé tó pọ̀ tó bá wọn, ó túmọ̀ sí pé ìlú kékeré ó lè produce èèyàn tó pọ̀. Wá wò ó, iye ń tó jáde nínú ìlú kọ́ ló matter, iye resources tó jáde nínú ìlú yẹn ló matter. Irú àwọn èèyàn wo ní Ilé-Ifẹ̀ produce? Irú àwọn èèyàn wo lọ́yọ́ produce? Wà very very important. Kí la achievement Ilé-Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí la achievement Ọ̀yọ́ báyìí? Nínú Google, position wo ní Ilé-Ifẹ̀ wà lọ́wọ́ báyìí? Position wo ní Ọ̀yọ́ wà lọ́wọ́ báyìí? Wọ́n bá ń sọ̀rọ̀ nípa influential traditional rulers lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé, position wo lọ̀ọ̀ní wà? Position wo l'Aláàfin wà? Because lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní Canada, wọ́n fún wọ́n renew the diplomat passport ti Ọ̀ọ̀ni tí Ilé-Ifẹ̀ l'embassy. So àjọ orílẹ̀-èdè Canada fún láǹfààní láti wọlé jáde ńgbà tó wù wọ́n àti oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lórílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti ọ̀nà òfin Ọ̀ọ̀ni. Ní gbogbo ilẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà ni wọ́n ti gbà fọ́ Ọ̀ọ̀ni Kennedy, torí pé Ọ̀ọ̀ni ní charisma. Ẹ̀yin náà wo picture tán gbé síbẹ̀, ẹ wo nǹkan tí àwọn ọmọ yẹn kọ síbẹ̀. So tá a bá wá ń sọ̀rọ̀, tákàndọ̀rọ̀ bá àkàndọ̀rọ̀ Awíkonko bá wá ń sọ̀rọ̀, ẹ máa pẹ́ à àṣejù ẹ tiẹ̀ ti pọ̀ jù, ó yẹ kó fa àwọn ọmọ Ọ̀yọ́ yẹn lẹ̀, ó yẹ kó dákẹ́. Irọ́ o, kó lè bá wà on record. Ṣé báwọn náà gbé jáde lónìí, ẹ já bá wọn put ẹ̀ sórí social media tí kì í gbàgbé. Tó bá di lọ́la, táwọn ọmọ wa, ọ̀rọ̀mọdọ́mọ wa bá wá ń bá ń bẹ̀, wọn ó lè mọ àwọn tí wọ́n pilẹ̀ rẹ̀. Ṣùgbọ́n wọ́n gbé jáde, àgbé jáde, yọ lọ bẹ́ẹ̀. Now, nínú píṣọ̀ àkọ́kọ́ ń kọ abọ́ rẹ̀ Oòduà, kò tún gbà mí tí ń bẹ́ńbẹ̀ náà. Redòmí abòré, abòré Odùduwà.
Ní píkṣọ̀ kejì, ọkọ̀ ẹrú bàbá ẹni, ẹrú ẹni ni wọ́n gbé Ọọ̀ni síbẹ̀, and you want us to keep quiet? Tó bá tásìkò, àsán di wèrè o, àsán dájá ní gbò o. Ṣùgbọ́n kó tó dìgbà náà, owó tí ó rùn á kọ́kọ́ ràn lọ́wọ́. Bí iná bá fẹ́ kú, imú fínfín dání ni. Ọmọ tá a lù tí ó dẹjọ́ á ti kọ́kọ́ lù pa. Ọ̀yọ́ ti reduce to nothing. Ẹni tó bá jẹ́ pé, tó jẹ́ pé tẹ́ ẹ bá dé gbòòrò, tẹ́ ẹ bá dárúkọ, tó bá sọ pé bolo tí wàá, tó bá pé Ọ̀yọ́, àwọn èèyàn ò rí gẹ́gẹ́ bí tí ò nítumọ̀ rárá. Ibi tá a jọ máa fà dé nìyẹn. So the earlier the better. Táwọn tó jágbà yín tí wọ́n sì ní rònú díẹ̀díẹ̀, tí wọ́n bá láǹfààní àti pè yín sí kọ̀rọ̀, tí wọ́n láǹfààní àti fi èwe ọmọ mọ̀ yín létí, wọ́n wá fà yín o, wọ́n fà yín o. Àtijọ́ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà àtijọ́. Ẹ sáà má gbàgbé láti lọ change gate yín. Ẹ gba àmì orí ẹ o, kì í ṣe bó ṣe yẹ kí àmì orí ẹ ó wà nù. Ẹ rí change ẹ, bóyá ẹ tún kọ ni, bóyá ẹ wò gate palẹ̀, ẹ tún mi kọ ni. Mo mọ̀ pé ẹ lè rówó kọ́ mi, ẹ lè tún kọ́ lélẹ̀, tó túmọ̀ sí pé ẹnu lè wó gate ń palẹ̀. Then já tó wò mí jàre. Arákùnrin yìí, Musedik Adeseye Ahmed ló pe orúkọ rẹ̀. Ẹ gbọ́ nǹkan tó kọ. There is a small town. There is a small town in Yoruba land whose indigenes have only one work: poke-nosing and meddling in the affairs of a superior town, Oyo town, that once, once tó kọ yìí, once ẹ̀ẹ̀kan náà ń pè bẹ́ẹ̀, control them. Èmi ò mọ ibi tí ìran baba ńlá kú bàbá ẹ ti control Ilé Ifẹ̀ rí. Ilé Ifẹ̀ kò sílùú tó control ẹ̀ rí ń gbogbo ìlú tí ń jagun. Ilé Ifẹ̀ wọ́n ń pè ní dágun dúró. Àwọn tí ń jábọ̀ lápá bí wọn ò ní défẹ̀, àwọn tí ń jápọ̀ lápá bí wọn ò ní défẹ̀. To the extent pé lásìkò ogun Kìrìjì, àrọ́bà àtàn jẹ́ kó yé wa wípé gbogbo àwọn ìlú ń ló fọmọ ogun ránṣẹ́ láti mọ odi yíká Ilé Ifẹ̀ kógun ọmọ bá débẹ̀. Ìbàdàn fọmọ ogun ránṣẹ́, Ìjẹ̀ṣà fọmọ ogun ránṣẹ́, Èkìtì fọmọ ogun ránṣẹ́ láti dáàbò bo ilé bàbá wọn. So ọjọ́ wo wá ni ẹ wá control Ilé Ifẹ̀? Wọ́n ń bọ tí ilé ìpín fún ọ ni. Àwọn tí ń sọ̀tàn fún ọ, wọn ò sojúlówó ìtàn fún ọ, wọn ò sì lè sojúlówó ìtàn fún ọ torí pé ẹrú Fúlàní ni ọ. Gbogbo orúkọ rẹ ti fi hàn, orúkọ rẹ ti fi hàn. This town is filled with people whose only dream is to disturb the peace and create division among Yoruba people. Ta ló create division tó ẹ̀yin Ọ̀yọ́? Ta ló create division tó yín? Ta ló fọ́n gbogbo ọmọ káàró òjíire ká lónìí? Bí ibà sọ̀tẹ̀ yín, wàhálà yín, ìwà jàǹdùkú yín, olè jíjà yín, fèrèǹdì ọ̀kìn alọ́kọ́ ló ń kígbe tẹ́gbìn gbàdo ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́ẹ̀kùlé ẹlẹ́ẹ̀kùlé ọ̀gbọ́dọ̀ yájẹ, kò sì gbọ́dọ̀ tú dànù, kó lè bá àdìjà, kó lè bá àdá pọn, kẹ́ ẹ lè bá rí ní tẹ́ jẹ, torí pé ẹ̀yin gangan ò níṣẹ́ lọ́wọ́, iṣẹ́ ọwọ́ yín ò sì tó yín jẹ. Àgbà lọ́wọ́ mẹ́rin ní baálẹ̀ jòǹtóló, kẹgbà lọ́wọ́ tún, kẹgbà lọ́wọ́ òsì. Now, one, I would like to implore the general public to advise Ile-Ife indigenes to pack their loads and vacate their cradle of lies to migrate to Ọ̀yọ́ Aláàfin, where the original culture and tradition is practiced. Ẹ jẹ́ kó mú kan jáde, dákun bá palẹ̀kùn yẹn dé dáadáa. Ẹ jẹ́ kó mú kan jáde nínú àṣà àti ìṣe tí Ọ̀yọ́ ń pa, tí Ọ̀yọ́ ń practice tó ju ti Ilé Ifẹ̀ lọ, kó bá a mú jáde. Then ó ní kí Ilé Ifẹ̀ ó kúrò níbi tí Ilé Ifẹ̀ wà. Orírun nù, kò sẹ́ni tí máa ń ṣìdí orírun. Ẹ̀yin ni tenant ní àgọ́ ọ̀já, ẹ̀yin ni ó jẹ́ pé ẹ̀yálẹ̀ lò ní, ẹ̀yálẹ̀ gbé ni. Ẹ̀tọ́ pé táwọn onílẹ̀ ẹ̀yá dédé ẹ̀yálẹ̀ lò, táwọn alágọ̀ bá àwọn alágọ̀ ọ̀já nìsín, wọ́n gbadé nínú oṣù kejì. Wọ́n bá ti gbadé wọn tán ní pínpín bá pín ni wọ́n bá lé kò ní àgọ́ wọn pé kẹ́ ẹ máa lọ o, ẹ lọ, ẹ padà lọ sí Niger State níbi tí Ọ̀yọ́ Kàtúngà yín wà. Bákan náà, àwọn ọmọ aládìkún náà, táwọn náà bá fẹ́ ṣe dáa, káwọn náà wá, kí wọ́n wá gbadé aládìkún tẹ̀ ń dé ládé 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 Aláàfin ọ̀ládé adé aládìkún lágbà fáláàfin. Ńgbà tá a ti wá gbadé aládìkún fáláàfin, káláàfin ọ̀dádé aládìkún padà, kò kúkú dé àbí tí ajá ní dé kiri. Ẹ̀wọ́ làbọ̀rọ̀ wá gba tá à ní nílò, tá à nílò ni Yorùbá fi pé àgbàwọ̀ ṣòkòtò bí òfun ni lẹ́sẹ̀ yóò so ní ntan bóyá dèèyàn ṣáìsì orí wọn mọ́.
Okay. Ọ̀yọ́ Aláàfin, where the original culture and tradition is practiced. The same their ancestors fled their village to look for greener pasture in Ọ̀yọ́ Aláàfin, or better, they should learn to mind their business. Well, ọmọ yìí mọ nǹkan tí ń sọ, torí pé n tó fi ń pélé Ifẹ̀, Ọ̀yọ́ ló fi fẹ́ pè. Àsìwí ọ̀tá sì sọ lọ́rọ̀ ẹ̀. Ó ti mọ̀ wípé ibi táwọn wà wọn náà làwọn ti ń yọjú ràn káàkiri ìlú onílùú tí wọ́n sì ń kà wọ́n ń kó padà sílé. Then another picture, jẹ́ sáré wo pápápá. Ó ní Ilé Ifẹ̀ elders and statesmen should warn their children to desist from causing disunity in Yoruba land. Ilé Ifẹ̀ people are the real enemies of Yoruba land. Mo mọ̀ pé ìyá tó bí ọgán mọ̀ wípé ìwọ gangan wà nú àwọn dàlúrú dàlúrú ilẹ̀ káàárọ̀ òjíire. Bàbá rẹ mọ̀, àwọn ẹbí yín mọ̀, ìran yín mọ̀ wípé àkúkú bí sànsẹ́rà dáradá ọmọ bíi tiẹ̀ kò yàtọ̀. Irú yín la gbẹ̀sẹ̀ sórí tó jẹ́ pé gbogbo ẹ̀sìn tẹ́ ẹ máa ń gbà tí láti fi dá wàhálà lẹ̀ ni. Kò sí wàhálà o. Now jẹ́ ń wo another one, jẹ́ ń sáré sọ̀rọ̀ ẹ̀ pápápá kí n kó n bí yìí. Ó ní accepted, I am from Katunga, but why did Ọ̀rànmíyàn created an empire in Katunga, not Ife? Ẹja sáré dá lóhùn. Okay, ó ní you people need to be educated. The only reason is because Katunga is the source of Yoruba simple. Now àwọn ọmọ yìí ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ ibi tí wọ́n ti wá. Ẹja wá dá lóhùn. Ó ní kí nìdí tí Ọ̀rànmíyàn fi create empire ní Katunga tí kìí ṣe Ifẹ̀? Ẹja sọ fún un pé Ọ̀rànmíyàn ò create empire. Ọ̀rànmíyàn create war camp, ibùdó ogun lọ̀rànmíyàn create tó fi padà sílé Ifẹ̀. Ọ̀rànmíyàn ò jọba ní Kàtúngà. Tán bá ń sọ bẹ́ẹ̀ fún wọn, ń parọ́ ni. Ilé Ifẹ̀ lọ̀rànmíyàn ti wá jẹ Ọ̀ọ̀ni. Bó lèèyàn ó ṣe fi ibi tọ́ dálẹ̀ tí ó lọ síbi tí ò dá? Ó túmọ̀ sí pé ẹni tí Ìbàdàn ò gbè ní doríkò Èkó. Èkó nílé owó fọ́mọ Ádámọ̀ fẹ́ni tí kádàrá rẹ̀ bá bá bẹ̀ mu. Ìbàdàn lé owó fọ́mọ Ádámọ̀ fẹ́ni tí kádàrá rẹ̀ bá bá bẹ̀ mu. Ilé Ifẹ̀ nílé owó fọ́mọ Ádámọ̀ fẹ́ni tí kádàrá rẹ̀ bá bá bẹ̀ mu. Ọ̀yọ́ ò tiẹ̀ lè jẹ́ lé owó fọ́mọ Ádámọ̀ torí kádàrá ẹnìkankan ò bá bẹ̀ mu. Kò lè jẹ́ lé owó fẹ́nìkankan because àwọn tí ń bẹ ń bẹ̀ gan ò rówó ná, àwọn tí ń bẹ ń bẹ̀ gan ò rówó lò, àwọn tí ń bẹ ń bẹ̀ gan àwòsẹ́ hàn lára wọn. Ńlọ jẹ́ kí wọ́n kò sọ́pọlọ pípé fún wọn. Ẹni tí ọ̀pọ̀lọpọ̀ pípé ní máa ń kọrú nǹkan tí ń kọ yìí. Eléyìí ṣètàn ìjà àtàn lálá ń jà, ìtàn ni kéèyàn ó gbé jáde. Ṣùgbọ́n ńgbà tí mo ti sọ wípé ìtàn kankan ò fẹ́fọ́ wọn, títàn bá ti fẹ́fọ́ èèyàn náà lèèyàn máa ń bẹ́ ebú, lèèyàn máa ń ṣépè. Ńlá fi wá pé ara àjà lèyìn wà ní téèyàn bá ní náà ni ó fi jà. Now, Ọ̀yọ́ Kàtúngà ńkọ́ ní ìbẹ̀rẹ̀ Ọ̀yọ́. Ẹyẹ ó ní ìbẹ̀rẹ̀ Ọ̀yọ́. Láti ibẹ̀ wọ́n ti kó lọ sí Ọ̀yọ́ koro. Gbogbo àwọn méjèèjì kò tí ì sí ti ń jẹ́ empire ńbẹ̀. Ìgbà tí Aláàfin Tẹ̀lá Bísípá padà wá sí Kàtúngà ní empire access ní tẹ́ ń pè lẹ́ empire ẹsẹ̀ ń bẹ̀rẹ̀. Ìgbà náà lẹ́ tó bẹ̀rẹ̀ sí tó ní kẹ́rù jọ. Láti bẹ̀rẹ̀ ayé yín, ẹ̀rẹ́ rú kó ẹ̀ ráwọn èèyàn yọ lẹ́nu. Ogun lè yín káàkiri ni, ogun sọ yín da lárìn kiri ni. So Yorùbá ní ọmọ ọ̀sán ní kó pọ́npọ́n bá mọ̀mẹ́ ẹ̀. Ìkọ̀ọ̀kan nínú yín náà lẹ́ẹ̀mọ́ kó pọ́npọ́n bá wọn bàbá àtìyá yín, torí pé nìkan ní gé lọ́wọ́ nulẹ̀ tí sọ gbogbo lédìlé agéka. Ẹrú kan yín ní mú ní gbogbo ẹrú. So pápápá jẹ́ kí n tún wò mí. Ah, ok, kí n tó wò mí, jẹ́ kí n sáré yá ìṣẹ́jú 2 lò nínú ìṣẹ́jú yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ yá mi ìṣẹ́jú 2 lò. God bless you, ẹ ṣé pọ̀.
Hello, everyone. We are here at Alpha Real Estate Phase 2. Where are we located? We are located at Badi Okioyi, Ilorin, Kwara State. We're here to talk about our Phase 2 opportunity.
Now, the price is still 500,000 per plot. That's the price. We primarily do business here in this region. Now, another opportunity to also take note of here is the proximity of this property to the express road. The landmarks are remarkable. You have the NNPC, you have the police station down the road, you have the Kwara State Polytechnic, you have the teaching hospital. You can never beat. When we talk about development in real estate and we talk about golden opportunity, those are the things to look out for. Now, we work with professionals. We just don't work in isolation. We have professionals working with us. We have our lawyers, we have the surveyors, we have the engineer, and we have our awesome management team in place that they are ready to walk you through the process. If you are ever in need of any, try to reach us, contact us, 081 68 99 41 68. That's the WhatsApp contact. We also have our email, alphabams@gmail.com. Thank you very much. Now we're going to move to phase three. Thank you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 080330347.
77. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Nǹkan ẹ káàbọ̀ padà. Ok, ọ̀rọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ àbí kan nù wọn ńlá tí ń sọ látẹ̀ẹ̀kan. Ọmọ Ọ̀yọ́ tí wàá ń gbọ́ mi, kó tó bú mi, kọ́kọ́ lọ wo signboard ẹnu ọ̀nà palace yín o, kọ́ lọ wo àmì tí ń bẹ lórí ẹ̀ o. Ṣé ẹ gbọ́ Yorùbá lóòótọ́? Ṣé bọ́yọ̀ ṣe tóbi tó, kò sẹ́ni tó lè correct ẹ̀, kò sẹ́ni tó lè ṣàkíyèsí ẹ̀, kò sẹ́ni tó lè ṣàtúnṣe sí i? Mọ̀ pé ńgbà tá a ti sọ nìṣẹ́ lọ ṣàtúnṣe, àwa náà la máa ń kọ́ ní gbogbo nǹkan tẹ́ máa ṣe. Well, lára nǹkan tí ọ̀gbẹ́ni yìí tún sọ, ọ̀gbẹ́ni Musediki Adésẹ̀yẹ Ahmed, mo mọ̀ pé Adésẹ̀yẹ tí ń bẹ ń bẹ̀ kán mọ̀sálà ìfisí ni ó sọ ọmọ Yorùbá tààràtààrà. Ó ní it is high time Ọ̀yọ́ needs to check and balance Ọ̀yọ́ Mèsì Council for peace to reign. They are all hypocrites and bunch of manipulators. So nínú píṣọ ẹ̀kan náà tí mo tọ́jú ṣùgbọ́n tí ń láǹfààní àti mú wá, ó ní ó ti tó àkókò tí wọ́n máa tán máa dismiss gbogbo Ọ̀yọ́mèsì, tán máa àbí kán resolve wọn. N tí ń gbìyànjú àti sọ náà ni pé kí wọ́n da gbogbo Ọ̀yọ́mèsì lẹ̀, kí wọ́n yàn àwọn míì. Èmi ọmọ bọ́yọ̀ wà nù àṣà àti ìṣe ilẹ̀ Ọ̀yọ́ ń pé láì tí ì ṣe pé Ọ̀yọ́mèsì dàgbà, wọ́n darúgbó, wọ́n rí bí àgbáre. Ǹjẹ́ ó ti wà nù ìtàn wọn rí pé wọ́n dà wọ́n lẹ̀, wọ́n da Ọ̀yọ́mèsì lẹ̀ rí? Because Ọ̀yọ́mèsì gangan lálákòóso Ọ̀yọ́. Ọba tí wọ́n bá fi jẹ dígẹrẹwu lásán ni. Ọ̀yọ́mèsì láláṣẹ lóòótọ́, Aláàfin ní ń pàṣẹ, ṣùgbọ́n Ọ̀yọ́mèsì ní ń determine ẹni tí yóò jọba. Bàbá torí pé Ọ̀yọ́mèsì nísìn wọn ò tẹ̀lé wa, wọn ò tẹ̀ síbi àtẹ̀sí. Kálukú ni máa ń ní preference o, kálukú ni máa ń lẹ́ni tó wù, kálukú ni máa ń lẹ́ni tó fẹ́ láwọn ibì kan, kálukú ni máa ń lẹ́ni tó jẹ́ èèyàn tiẹ̀ láwọn ibì kan. So ẹ ti rí i pé àwọn ọmọ yìí, wàhálà àti ìdàlúrú tán máa dá sílẹ̀ lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ fúnra lára rẹ̀ ò tí ì mọ̀. Ní ìsín àwọn kan lọ́yọ̀ọ́, inú wọn máa dùn sí nǹkan táwọn ọmọ yìí ń ṣe. Ọmọdé ò sì mọ ògùn ni wọ́n ń pè lẹ́fọ̀ọ́. Wọn mọ̀ wípé n táwọn ń dánwò yìí, n tí yóò padà bá ọjọ́ ọ̀la àwọn jẹ́ ni. Lọ́kàn ẹ̀ nísìnyí, ó ń ṣe nǹkan tó dáa torí pé ó wà lórí social media, ó ń sì rí picture ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ń sì rí fídíò ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò, àìbóníṣù wà dédìí eégún oníyà ni ó jẹ́ èyí tó pọ̀. Kí la tí ì ṣe o tẹ́ fi ń bínú? Kí la tí ì sọ o tẹ́ fi ń bínú? Àti sọ nǹkan kan, àti sọ nǹkan kan. Ẹ máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi, ee, wìrìwìrì wìrìwìrì lẹ́nu Àkàndá Àwíkòǹkò. Ẹ tí ì gbọ́ nǹkan kan. Àjáwọ̀ àrò Àwíkòǹkò aṣọ lójú ọlọ́rọ̀. Ẹ jẹ́ kí n kí dọ̀rọ̀ mi bá kọ̀, mo tún padà bọ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV.
Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrì òní wọ́mi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ̀n àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.